Mo wá rí ọ̀pọ̀lọpọ̀ tó àwọn èèyàn ló ń gbé gazette oríṣiríṣi jáde, oríṣiríṣi gazette. Aráwọ̀ òpìtàn tí wọ́n jáde táwọn náà bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pátápátá. Ìwé wà tó sọ pé Aláàfin. Ẹ dákun, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin bàbá mi nínú ilé lórí ìkànnì yìí, àtẹ̀yin tẹ́ jẹ́ ìyá mi tẹ́ jù wá lọ lọ́jọ́ orí, àtẹ̀yin tẹ́ jẹ́ ẹ̀yin ẹ̀gbọ́n wa tẹ́ wà lórí ìkànnì yìí, ṣé ìwé lè sọ pé kí ọmọ ó ju bàbá lọ káwá máa tẹ̀lé ìwé náà? Torí ẹ̀ ni mo ṣe ní kẹ́ ẹ kíyèsára lórí àwọn ìtàn táwọn kan kọ kójó tó là ńlẹ̀ Yorùbá. Ìjà adé tó wáyé láàrin Àkárìgbò àti Ẹlẹ́pẹ̀ ní 1903, mo sọ láìmọ̀ ìgbà dáadáa. Nígbà tíjà yìí wáyé ni wọn ò ṣe lè lọ ké sáláàfin, ni wọ́n fi ní wọ́n ní bàbá wọn ò pe Aláàfin ní bàbá wọn, Olúfẹ̀ wọ́n pè ní bàbá wọn, wọ́n sì gba Ilé Ifẹ̀. Òyìnbó yẹn wá wò pé ah, so ẹnìkan tó wà tó tún ju Aláàfin lọ. Ẹ lọ dé ọ̀rọ̀ tí mo sọ yìí dáadáa. Làwọn òyìnbó yẹn fi kẹ́lẹ́ máa pé wọn ò mọ̀ pé ọba bí Olúfẹ̀ ni olórí gbogbo aládé gbogbo nílẹ̀ Yorùbá, wọn ò mọ̀.
Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ wá lọ wo fọ́nrán yìí. Látìgbà tí ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba, ìyẹn Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni of Ifẹ̀, tí ọ̀rọ̀ náà ti bẹ̀rẹ̀, fọ́nrán tí mo mú wá yìí ó yàtọ̀ láàrin gbogbo fọ́nrán tó ti ń jáde, torí bàbá mi tó sọ̀rọ̀ ńbẹ̀, bàbá àṣà àti ìṣe Yorùbá, mo gbé kárí òṣùbà fún wọn, torí gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ pẹ̀lú ẹ̀rí tó yanrantí ni ọ̀rọ̀ náà. Ẹ wò ó, á wù mí kẹ́ ẹ farabalẹ̀ wo fọ́nrán yìí délẹ̀, kẹ́ ẹ wá lọ gbọ́ àwọn ìtàn tó rọ̀ mọ́ ọba àgbà nílẹ̀ Yorùbá, torí tí bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí, tí àbárẹ́ni tó lè fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀, àfàìmọ̀ kí nǹkan tí tó ń da lọ́wọ́lọ́wọ́ kó má padà bàjẹ́. Ṣùgbọ́n tá a bá ń rí àwọn èèyàn tó mọ ìtàn, tí wọ́n sì mọ òdodo ọ̀rọ̀, tí wọ́n sì ń sọ láì fi tọ̀tà pè, ó ṣeé ṣe kí ojútùú bọ́ sí ọ̀rọ̀ yìí, torí tí irú àwọn èèyàn báyìí bá ń jáde tó bá ń sọ̀rọ̀, bóyá á ṣeé ṣe fún ọmọ láti mọra ẹ̀ lọ́mọ, kí bàbá ẹ̀ mọra ẹ̀ ní bàbá, kí ẹ̀gbọ́n mọra ẹ̀ lẹ́gbọ́n, kábúrò sì mọra ẹ̀ lábúrò nílẹ̀ Yorùbá. Torí àfàìṣe bẹ́ẹ̀, àfàìmọ̀ kí nǹkan má dẹ̀jú rí ju bó ṣe wà yìí lọ. Ẹ má jẹ́ kí n gbà yín lákòókò, ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́rọ̀ lẹ́nu bàbá mi àṣà àti ìṣe Yorùbá lórí ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba tó ń lọ lọ́wọ́.
Ìbà Elédùmarè, ọba ògóògó, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba Afẹ́nifẹ́re, ọba àjùwàpè, agbẹnimọ́dẹ̀yìn, afúnimọ́sẹ̀rẹ̀gún, ọba alógolọ́lá ní ìlẹ́yẹ, ọ̀gbàgbà tí gbára àdúgbò, àbọ̀ gbọ̀gbọ̀ tí fi yọmọ ẹ̀nú ọ̀fìn. Elédùmarè bàrẹ́ o, àyìn ológo, adúpẹ́pọ̀ dá a padà sórí ìkànnì láyọ̀ àtàláfíà. Ọpẹ́ ní fún wọn Ọlọ́run Elédùmarè, ọba tó ní kápá ọlá, alágbára lórí ohun gbogbo, ọba tó lè so ohun gbogbo, ọba jípọjọ́ kúdà. Elédùmarè, ìbà rẹ o. Ìbà dá gbọ́ngbọ́n wa bá kókó èrò àkàtàpá wa bá lóṣùn, aṣọ 16 báyìí láṣọ ṣàpọ̀nná, yémiyémi ń gbé kin ọgọgọ rúmọrúmọ, apanimọ̀ àgún olókìkí òru. Ìbà lọ́wọ́ yín àti dìímùjẹ èèyàn, ẹ̀yin ajẹrun òró, ajẹ̀dùn èèyàn mọ́bì, ìbà o. Láàlú ògiri òkò ó dọwọ́ rẹ o, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ ó dọwọ́ rẹ, má jẹ́ kí ilẹ̀ Yorùbá ó dàrú, má jẹ́ ilẹ̀ Yorùbá ó dàrú. Gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá ní kí wọ́n lẹ̀kọ́ máa gbé wọn Mẹ̀ka ló, ilẹ̀ gbé wọn Mẹ̀ka ló. Tó bá ṣèyàn náà ni ló wá fẹ́ dalẹ̀ Yorùbá rú, tí ń múra àti dàrú ní kìtìkìtì, tí ń dáná abẹ́lẹ̀ pé kò ní tò, ilẹ̀ gbé Mẹ̀ka ló. Tó bá sọ àwọn ará òkè ọ̀hún ni wọ́n ń dán wò lásà, kílẹ̀ ò gbé wọn Mẹ̀ka ló. Ẹni bá nílẹ̀ Yorùbá ò ní nísinmi, pé wọn ò ní tò, pé dè àìyedè ni ó máa bẹ́ẹ̀lẹ̀ láàrin wọn, ilẹ̀ ó gbèrú wọn Mẹ̀ka ló. Àṣẹ ń tẹ̀dùmọ̀rè bí ó ti rí nu. Kí ni mo fẹ́ fàyọ? Nǹkan ṣẹlẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó wà lára nǹkan tó bí mi nínú gbà tí wàhálà ń ṣẹlẹ̀ ní Kwara, tá à ń pariwo ti Kwara lọ́wọ́, tí yẹn kan wá pè mí tó ní ẹ tó gbọ́n tá láàfin Ọ̀yọ́ tó ṣe ní tó sọ pẹ̀lú ọ̀rọ̀ ni pé ṣé gbogbo ògbà Làá máa dá sọ̀rọ̀ Aláàfin àtọ́ní. Nǹkan ń ṣàwọn ọmọ wọn, àwọn méjèèjì sì kiri sí wàhálà ẹ̀mí wọ ojú mi, èmi ojú ọ́. Mo wá rí ọ̀pọ̀lọpọ̀ tó àwọn èèyàn ló ń gbé gazette oríṣiríṣi jáde, oríṣiríṣi gazette. Ara àwọn òpìtàn tí wọ́n jáde táwọn náà bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pátápátá. Ìwé wà tó sọ pé Aláàfin. Ẹ dákun, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin bàbá mi nínú ilé lórí ìkànnì yìí, àtẹ̀yin tẹ́ jẹ́ ìyá mi tẹ́ jù wá lọ lọ́jọ́ orí, àtẹ̀yin tẹ́ jẹ́ ẹ̀yin ẹ̀gbọ́n wa tẹ́ wà lórí ìkànnì yìí, ṣé ìwé lè sọ pé kí ọmọ ó ju bàbá lọ káwa máa tẹ̀léwé náà? Torí ẹ̀ ni mo ṣe ní kẹ́ ẹ kíyèsára lórí àwọn ìtàn táwọn kan kọ kójó tó là ńlẹ̀ Yorùbá. Wọ́n fọ̀làjú tiwọn, wọ́n fi dá wàhálà lẹ̀ ńlẹ̀ Yorùbá tá a bọ́nú rẹ̀ dòní. Ìwé ni ó sọ pé bàbá ju ọmọ, ni ó sọ pé ọmọ ju bàbá rẹ̀ lọ. Ìwé yóò sọ bẹ́ẹ̀. Ẹ sì rò pé Yorùbá ó tẹ̀lé. Gbogbo èyí tẹ́ gbé gazette jáde, ṣé nǹkan ṣe yín ni? Ṣé ìwé lè sọ pé bàbá ju ọmọ ju bàbá rẹ̀ lọ? Ìwé ni wàá sọ fún yín pé òkè o, látòní lọ, àkọ́bí Awólọ́wọ̀ ni bàbá tó bí Awólọ́wọ̀, olólórí wọn lé wọn. Gbogbo yín ẹrù ọ̀rọ̀ yìí dáadáa. Kíwèé wá ní pé Ṣèyí Tinubu ni òun lólórí ilé Tinubu, pé Tinubu tó jẹ́ bàbá rẹ̀ ọmọ ẹ̀yìn ni fún Ṣèyí. Ìwé wá sọ bẹ́ẹ̀, ẹ̀yin náà wá lajú yín lẹ̀ gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀, ẹ̀ẹ́dẹ̀gbá wọlé. Tí kì í bá ṣe ó lọ̀rọ̀ tó mú mi bínú nínú àwọn fídíò mi kan tí mo ṣe lọ, tí mo sọ pé àwọn ìwé tá à ń gbà àwọn wọ̀nyí, nígbà tí yóò ṣe làákàyè ní kí náà pè ní common sense. Ẹ jẹ́ ká apply common sense. Ẹnìkan pè mí láti UK, ẹ̀gbọ́n yìí sọ̀rọ̀ gan, wọ́n dẹ̀ fa kò mọ́ òkun ọ̀rọ̀ yọ. Wọ́n lè ṣe mo mọ̀ pé ìwé wà tó back ẹ̀ up tó ṣe fáláàfin. Ìwé wà tó tọ̀ tó back Aláàfin up pé Aláàfin ló lé. Mo wá ṣàlàyé ìdí tó fi rí bẹ́ẹ̀. Ìdí tó fi rí bẹ́ẹ̀ rèé. Ó wà nù fídíò tí mo ṣe lọ tí ó sọ̀rọ̀ yẹn bọ̀, máa dọ́gbọ́n yànnà náà rẹ̀ tó lọ́pọ̀lọpọ̀ ò yà sí fídíò yẹn mọ́, tó lọ́wọ́ bí lè pé kó sọ̀rọ̀. Kí ni mo fẹ́ fàyọ̀ bẹ́ẹ̀ ni pé nígbà tí ayé àwọn Olúfẹ̀ kì í ṣayé ọba tí máa ń rìn káàkiri, ayé àwọn ọba Olúfẹ̀ ń ṣayé ọba tí máa ń rìn kiri. Wọ́n jẹ́ ọba kan nílẹ̀ Yorùbá tó jẹ́ wípé àwọn gangan lòòṣà, òrìṣà làwọn Olúfẹ̀. Ibi tí wọ́n ti wá kókù rèé. Àwọn Olúfẹ̀ yìí sọba tí máa jáde nílẹ̀ Yorùbá, wọn èyí sọba tí máa rìn káàkiri látijọ́. Ẹ lọ wò táwọn Olúfẹ̀ tó ti lọ, wọn èyí sọba tí jáde. Ọba tí máa wà nù ilé gbogbo ìgbà ni, ojoojúmọ́ dẹ̀ lè ti tú fẹ̀. Ó wà lára tí ìjọba ó jáde. Wọ́n reduce àwọn commitment kọ̀ọ̀kan nínú àwọn iṣẹ́ Olúfẹ̀ ló jẹ́ káwọn Olúfẹ̀ tòní ó máa jáde tẹ́ fẹ́ rí wọn ta. Ìrìn àjò wọn gbá kankan máa jáde anyhow nítorí iṣẹ́ tá a gbélé wọn lọ́wọ́, iṣẹ́ tó tóbi ni. Aláàfin Ọ̀yọ́, ọba tí máa jáde lòun, àwọn wà sociable, anywhere lẹ́tí lè rí wọn láwùjọ. Aláké lè invite wọn, wọ́n lè ní nǹkan ṣe lẹ́jẹ̀bú, Aláàfin lè ní nǹkan ṣe lẹ́jẹ̀ṣà tẹ́ ẹ bá ń bẹ̀. Agbára dẹ̀ wà fáláàfin, agbára jagunjagun táyé fi mọ̀ wọ́n. Àtàrà eléyìí àwọn lòyìnbó recognize. Olómú mi sọ̀rọ̀ nípa ogun ìjà adé tó wáyé láàrin Àkárìgbò àti Ẹlẹ́pẹ̀ ní 1903. Mo sọ láìmọ̀ ìgbà dáadáa. Nígbà tíjà yìí wáyé ni wọn ò ṣe lè lọ ké sáláàfin, ni wọ́n fi ní wọ́n ní bàbá, wọn ò pe Aláàfin ní bàbá wọn.
Olúfẹ̀ wọ́n pè ń bàbá wọn, wọ́n sì gba Ilé Ifẹ̀. Òyìnbó yẹn wá wò pé, ah, so ẹnìkan tó wà tó tún ju Aláàfin lọ. Ẹ lọ dé ọ̀rọ̀ tí mo sọ yìí dáadáa. Làwọn òyìnbó yẹn fi kẹ́lẹ́ mọ̀ pé wọn ò mọ̀ pé ọba bí Olúfẹ̀ ni olórí gbogbo aládé gbogbo nílẹ̀ Yorùbá. Wọn ò mọ̀ sálàáfin lórí aládé ni. Tá a bá pèèyàn lórí aládé, ẹ mọ̀ pé ó senior èèyàn lè jẹ́, wọ́n lè máa fún ẹ ní £3 million ní salary yìí, ò mean anything. Kẹ́ni tí ó máa report fún kó mọ́ gbà tó wọ. Yes, àmọ́ ṣẹlẹ̀ dáadáa, even ní company, àìmọye àwọn èèyàn tó pé yóò máa report sórí table ẹ tí salary ẹ̀ dẹ̀ ju tiẹ̀ lọ, but wọ́n based on iṣẹ́ tóun ṣe náà fi fún salary. Kì í ṣe pé torí pé hierarchy, salary yóò ju tiẹ̀ lọ. Mo rí lọ́fíìsì mi, mo rí director tí ò gbowó tó general manager. General manager dẹ̀ ń report fún director. Yes, ó depend lórí iṣẹ́ tó ní kálukú ń ṣe. Operation ló máa determine. So kíní yìí, àwọn èèyàn wà lọ́wọ́ sọ fún mi pé Aláàfin gba £2,500, wọ́n wá fún Olúfẹ̀ ní 1,000. Kí ni ìtumọ̀ ẹ̀ wá mi? Ó wá túmọ̀ sí pé ọmọ ju bàbá rẹ̀ lọ. Gbogbo kíní ẹja gbé sínú làákàyè. Gbogbo wa la kàwé ńlẹ̀ Yorùbá, Ọlọ́run fún alẹ́bùn adẹ̀jáde. Ìran Yorùbá, ìran tó jáde ni. Tó ti wá túmọ̀ sí wípé tí òyìnbó bá ti wá recognize ọmọ, ọmọ ló wá sàgbà bàbá rẹ̀. Níbo náà dẹ̀ ti ń gbọ́rú ẹ̀? Ẹ gbé sínú làákàyè yín náà. Tẹ́ bá fi rú àwọn tone of voice tí mo lè bá Aláàfin sọ̀rọ̀, possibility wà kálàáfin orí ó change attitude wọn. Bọ̀ ẹ wà lọ́mọ kó sí Aláàfin nínú ìjà tí ò tọ́ l'Aláàfin ń jà kiri, ìjà gbà. Ṣé nǹkan tí kànú? Ṣé nǹkan tó kàn nìyẹn? Olóyè Sunday Igboho wà nífẹ̀ẹ́ lánàá, wọ́n sọ̀rọ̀ tàì sọ̀rọ̀, Aláàfin ti sáré jáde pé àwọn ló ń bá wí. Bó Olóyè Sunday Igboho ṣe máa bá Olóyè Sunday Igboho ṣe máa bá Aláàfin wí? Ṣáà sọ pé oríkì yẹn ò sí ń bẹ̀ mọ́ ni. Ara akẹ́tà ń sọ̀rọ̀ o. Ṣáà sọ pé oríkì àwọn Ìgbòho ò sí ń bẹ̀ mọ́ ni. Adé aládìkún làgbàfà Aláàfin. Ṣé wọn ò gbà fáláàfin ni? Ṣé wọn ò gbadé aládìkún fáláàfin? Ẹ béèrè lọ́wọ́ àwọn tí ń dí, tí ń pa ìtànkítàn, tí ń dálẹ̀ Yorùbá rú lónìí pẹ̀lú tàtàwọn tí lọ ń kó sí Aláàfin nínú. Ṣé wọn ò gbadé aládìkún fáláàfin ni? Ládé ládé ládé, Aláàfin ò ládé. Adé aládìkún lágbà fáláàfin. Àwọn tó sì gbadé aládìkún fáláàfin, wọn tó ń bẹ láyé. Inú mi dùn tó pé ilé Ọlọ́run ní jẹ́ kó Ògbómọ̀ṣọ́ ó parẹ́. Dákó Ògbómọ̀ṣọ́ parẹ́ sí i ni àá ní àkòsí tó jọ. Ṣùgbọ́n ìlú tí ń bẹ lórí ilẹ̀ ni àwọn tó sì tí bàbá wọn gba adé fáláàfin, àwọn náà ń bẹ láyé. Báwọn bàbá wa ti rí láti jọ́ nìyẹn. Kí ló dé táwa wá dé tá a da gbogbo ẹ̀rú? Òun ni mo ti sọ fún yín pé ìwé tí àwọn èèyàn ń kó kiri nìbàdàn tí wọ́n fi ń pàtàn ìtàkìtàn yẹn, ìwé òun ya dáná sun. Ìwé yẹn ti fẹ́ dá wàhálà lẹ́lẹ̀ Yorùbá níbi tá a bá dé báyìí. Mo sọ nǹkan kan fún yín láìpẹ́, mo ní kò sí ìlú tẹ́ ẹ dé tẹ́ ẹ ní bá ìtàn wọn yàtọ̀ sí ti Reverend Samuel Johnson kọ sínú ìwé rẹ̀. Ẹ lọ wò náà. Ṣebí tẹ̀ lẹ́gbọ́n bàdàn láìpẹ́, lẹ́gbọ́n ní l'Ógbómọ̀ṣọ́ láìpẹ́ tí mo post sí bíbáyìí. Ṣebí Reverend Samuel Johnson ṣe sọ ní àwọn aráàlú tó ní ìtàn gangan ti sọ̀tàn wọn, àwọn tó sojú wọn, tó jẹ́ pé àwọn bàbá wọn ló pàtàkì sí wọn lẹ́nu. Ṣe bí ó ṣe bákan náà ló ṣe rí? Ẹ má jẹ́ adalẹ̀ Yorùbá rú. Ẹ má jẹ́ àfojú egbò tẹ́lẹ̀. Kò sí bọ́ọ̀lù àjọ ọ̀sẹ̀ lè tó láyé. Gbogbo òlú tó bá sọ àṣà ìdílé bàbá rẹ̀ nù, ó kàn fẹ́ fi dá wàhálà lẹ̀ fáwọn tí ń bọ̀ lẹ́yìn ni. Ẹ wá fún wa ní gbódídí sán lójoojúmọ́.
Ṣé Ilé Ifẹ̀, ṣé ìlú jóòní ní Ilé Ifẹ̀ ni? Tá a bá wá ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ ìlú pé ìlú ti pẹ́ níjó lọ́yọ́ gangan dé gan. Tí ìbá ṣe ìjà àgbà, tí ìbá ṣe pé àwọn òyìnbó máa fi kíní dá wàhálà lẹ̀ sí wa láàrin nílẹ̀ Yorùbá, ṣé ẹ fẹ́ sọ pé Aláàfin ju Ọlọ́wọ̀ lọ ni? Àbẹ́ sọ pé Aláàfin ju Ọlọ́tà lọ, Ọlọ́tà odò? Àwọn ìlú wọn, ìlú ńláńlá ni wọ́n ti pẹ́, tọ́jú orí wọn tóbi tó kàǹkà, tí ò sẹ́ni tó lè sọ ìtàn adé wọn. Adé ti bẹ lórí àwọn ọba wọn, kò sẹ́ni tó lè sọ tán rẹ̀. Ẹni bá ní mo purọ́, kó wá bá mi. Ìtàn tí ń bẹ lórí adé Ọlọ́wọ̀, kò sí abẹni tó lè pa ìtàn rẹ̀. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó lè pa ìtàn títọ́ Ọlọ́tà Ọ̀tà odò táwọn wò yìí, ọ̀tà kan náà yìí. Ní orí bàbá ńlá bàbá ẹni náà tó lè pàtàn bá dé ṣe lórí wọn bẹ́ẹ̀. Ẹ wà dé, ẹ wà máa dá gbogbo ẹrú. Ìbàdàn tó lo ẹ́mpáyà gbẹ̀yìn gan, Ìbàdàn tó lo ẹ́mpáyà gbẹ̀yìn, Ìbàdàn wá jàságbà. Ìbàdàn ló yẹ kó wọn jàságbà. Ṣé Ìbàdàn yìí gangan ò tí ì fẹ́ fogun jáfẹ́ rí ni? Tó jẹ́ pé bẹ́ẹ̀ náà ti wá, àwọn tó wá tẹ Ìbàdàn ibẹ̀ náà ti wá. Lágẹ̀lú ọmọ Ifẹ̀ ni, Mọ́yẹ̀ Okùnadé ọmọ Ifẹ̀ ni, tó so lórí Ìbàdàn ẹlẹ́kẹ̀ eléyìí tá a lò lọ́wọ́ yìí. Níbo wá làwọn ọ̀rọ̀ Ọ̀yọ́ ti rí títí wọn tẹ́yìn nìkan fẹ́ dá yàtọ̀? N tí ń bẹ ńlẹ̀ yìí kì í sọ̀rọ̀ tá a máa fojú ojú kékeré wò ó. A ní láti pe gbogbo àwọn àgbààgbà ńlẹ̀ Yorùbá kí wọ́n pe ìjòyè ààfin méjèèjì jókòó, kí wọ́n yanjú ọ̀rọ̀ yìí kó tó di nǹkan míì táàrò. Òdodo ọ̀rọ̀ ńlá ni o. Ọ̀yọ́ ìṣèlú tí ilẹ̀ Yorùbá lè ti dànù. Ilẹ̀ Yorùbá ò sì lè ta odidi ilẹ̀ Yorùbá dànù kó pẹ́ tàwọn yàtọ̀, kò possible. Nígbà àwọn òbí Ọ̀rànmíyàn bá bá yín, ìfẹ́ wọn ti bí. Tí wàhálà bá tiẹ̀ wá dé, kì í sábẹ́kúta ní bá yín fa wàhálà, kì í ṣe lọrin. Ẹ̀yin lẹ̀ wọ́n gbé, ẹ̀ wọ́n fẹ́ máa gbé wàhálà lọ ká ìfẹ́ lé baba yín mọ́lé. Tí ẹ̀ morúkọ tó máa ń perú ọmọ bẹ́ẹ̀ ni? Mo ti sọ lẹ́ẹ̀kan rí, ẹni tí ọmọ tó mú òkúta tí ń lẹ́ sílẹ̀ bàbá rẹ̀, kí làá perú ọmọ bẹ́ẹ̀? Èmi kọ́ ni sọ ẹ̀ nígbọ́ lẹ́nu mi. Ah, ó wá di lemọ́ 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 ìfẹ́ yìí náà ni. Ẹ bá mọ̀ pé ẹ fẹ́ dá ogún lẹ̀ bẹ̀rẹ̀, kẹ́ ẹ máa sí gúnbọ̀n fẹ̀, kẹ́ ẹ ò bóyá pa yín ká. Ọba wa ń lejú kiri. Kí ló dé tí ọba wa dé lejú? Èyí tó yẹ pé gbogbo wa la wẹ́kọ̀ mi nígbà tẹ́ dé, inú wa dùn, gbogbo èèyàn inú gbogbo ilẹ̀ Yorùbá ló mì bálàfin dé. Ẹ wá sọ̀rọ̀ ayé dọ̀tá gbogbo èèyàn pátá fúnra ara yín. Látijọ́ tẹ́ ti ṣe ìwúyè fún yín lẹ ti bẹ̀rẹ̀ wàhálà. Ìtàn bẹ́ o tá a dọwọ́ bò, ìtàn ń bẹ́lẹ̀ Yorùbá tá a da ọwọ́ bò, táwọn èèyàn jọ jáde nítorí àwọn tí ń ka ìwé fún yín tẹ́ ń gbọ́n ló já dọwọ́ bò, ló jágbe jáde. Títàn bá bẹ̀rẹ̀ sí jáde, ẹ̀rọ Ọlọ́run ó bà yín. A lot wà tẹ́ ẹ̀ gbọ́, a lot tẹ́ ẹ̀ gbọ́ ń bẹ́ẹ̀ bí tán dáwọ́ bò mọ́. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá dákẹ́, tẹ́ ẹ̀ yé wùwàkiwà, àwọn èèyàn wọ́n pa ìtàn fún yín. Abẹ́rẹ́ pé àwọn èèyàn mọ bẹ́ẹ̀ ṣe jẹ́ ni. A sì máa sọ nǹkan fún yín, ẹ sì wá fẹ́ dalẹ̀ Yorùbá rú. Ẹ wá débi kankan ó nítumọ̀. À ń pariwo ìlú ò da, ebi ń paráàlú, ogun ń jàlú lẹ́yìn ọ̀tún lọ́sì. Aláàfin dé, Ọlọ́run ṣeun, gbogbo ẹ̀ ó níyanjú. Ṣé téèyàn bá wá lákìkanjú, wọn ní kó wọn fi jalè rẹ̀ lógun ni? Ṣé bọ́mọ yín ni Sunday Igboho? Ṣé Sunday náà ó tún ti dọ̀tá yín nítorí pé ó lọ sáfin ààfin Olúfẹ̀, ó tún ti dọ̀tá yín? Ẹ kíyèsára o, kábíyèsí, ẹ kíyèsára. Tó bá ṣẹ̀yìn ní nǹkan bá ń ṣe, sorry to say that, àbí àwọn tí ń bá yín sọ̀rọ̀ ní nǹkan ń ṣe, ẹ kíyèsára kábíyèsí. Iṣẹ́ tàn bàbá yín gbé yín wá sórí oyè yẹn wá ṣe kọ́ńdẹ̀ ṣe wọn o. Wàláì, Ààbò ilẹ̀ Yorùbá la rò pé ń bọ̀ wá jà fún, àṣé ààbò bápò yín ó ṣekún kẹ́kẹ́ lẹ̀ ń jà fún. It's wrong, it's very very wrong. Bàbá, ẹ dáwọ́ kínní ìdúró. Níjọ́ òní tí mo sọ̀rọ̀ tán lọ́rọ̀ tí mo sọ pé ó bá Ọ̀ọ̀ni wí, area tí mo ti bọ́ ni sọ̀rọ̀, èmi ló yé. Mi ò fẹ́ káwọn yìí kí Ọ̀ọ̀ni ó máa tara bọrú àwọn wàhálà yìí. Bàbá yẹn ò dẹ̀ dá yín lóhùn. Ẹ̀yin náà lẹ́ ló ń fi nǹkan jẹ láyà gbogbo gbà kó fi lè sọ̀rọ̀. Kábíyèsí, ẹ ṣe níwọ̀nba o, ẹ ṣe níwọ̀nba. Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ọlọ́ọ̀bá láàánú òfin yín ṣe gbogbo yín lẹ́rú ẹ rẹ́rù yín sọ síbi tó dáa. Ẹ pè pàdé láàrin àwọn méjèèjì kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe yanjú ẹ̀. Ìwé ní ń dá wàhálà lẹ̀, ìwé tí àwọn wèrè òyìnbó colonial era, colonial master, sorry, àwọn takọ tó fi fẹ́fọ́ Aláàfin ní ń da Aláàfin láàmú o, kì í ṣe ìsàdálẹ̀ náà ń wò ó. Gbogbo wa la mọ̀ pé olóyè Sunday Igboho ọmọ aládìkún ni, ọmọ Ọbàtálá ni. Wọ́n dẹ̀ tí mọ́ kìran wọn bẹ́ẹ̀ tipẹ́tipẹ́. Àwọn ọ̀ràn wọn sì ló ní ìlú ìpínlẹ̀, ìlú kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń pè ní Ìfọ̀n Ọ̀ṣun. Ìfọ̀n tẹ̀ ń wò náà, ìlú tó pọ̀ káàkiri ilẹ̀ Yorùbá ni. A ní ìlú tó ń pè ní Omi Ìfọ̀n, a ní kan tó ń pè ní Ìfọ̀n Òròlú ní títí wọn. Ìfọ̀n pọ̀ káàkiri ilẹ̀ Yorùbá, mélòó la fẹ́ kà nífọ̀n? Ṣùgbọ́n Ìfọ̀n tí wọ́n tòròlú yìí, àwọn bẹ̀ ló ṣètò bádé ṣe dọ́wọ́ Aláàfin. Ara àwọn ìran yẹn nìran àwọn Sunday nígbòho náà fi ń kí agboolé wọn ní Aládìkún lóríkì wọn. Àwọn ni wọ́n mọ bí wọ́n ṣe mú ọ̀rọ̀ aládé ṣe jẹ́ tádé fi dọ́wọ́ Aláàfin. Inú ṣẹ̀dálẹ̀ ìtàn ilẹ̀ Yorùbá kan ni, odidi ìtàn ni, kì í sọ̀rọ̀ awẹ́wà, kì í sọ̀rọ̀ pé wọ́n fi bú kínní. Irú àwọn arẹsà tó máa gbèsè nísìpò níbi rẹsà nínú ọmọléwáléwá ọmọ bọ́lé wa bupo níyàmọ́dé lára, ọmọ fènísípò fènísípò níbi rẹsà nínú wálé wa bupo níyàmọ́dé lára. Oríkì àwọn arẹsà ní ìlú kan dùn. Àwọn arẹsà sì ní wọ́n yìí ṣe ojú kan náà, àwọn náà fọ́kàkiri ilẹ̀ Yorùbá ni, ṣùgbọ́n orírun wọn níbi tí a bá fẹ́ tàbá wá wọn, ibi táwa wọn sínú. Ọlọ́fà ń bẹ, ọmọ búre láre, ìkan ò gbọ́dọ̀ jùkàn, bí kan jùkàn lé ọlọ́fà, egun ní múyá ńlé bàbá wọn. Oríkì méjì, oríkì oyè ìdílé méjì kan wà tó hàpí àánú oríkì ọlọ́fà tó ń sọ pé kíní kan mo fi sọjọ́ mo pẹ́ kẹrin kése mo fẹ̀yìn ṣàìwò balẹ̀ lọ́fà. Irú àwọn méjèèjì kan náà wá yarí pé Ọlọ́run fẹ̀yìn ṣàìwò balẹ̀, àwọn ò ní gbà lónìí. Ó ti kọrin, ó kọrin pé ó fẹ̀yìn ṣàìwò balẹ̀. Ṣàìwò yẹn oríkì oyè, oríkì ilé kan ni, ìdílé kan ní ń jẹ́ ṣàìwò. Àwọn ṣàìwò odidi oyè ààfin ni. Ìlú tó ní àwọn oyè bẹ́ẹ̀ ó tó bí márùn-ún ládùúgbò wa bẹ̀ yẹn. Lẹ́yìn Ọ̀fà, àárín Kírun, àárín Lọ́bàgùn, àárín ní àwọn bíi Ìrè, Ìrágbìjí tó ti ń jẹ ṣàìwò, wọ́n pọ̀ dáadáa. Gbọ̀n márùn-ún tí mo lè rí kà nìyẹn. Káwọn ní pé nítorí pé wọ́n sọ pé wọ́n ti fẹ́, wọ́n fẹ́ yin ṣàìwò balẹ̀ lọ́fà, káwọn ọmọ ilé ṣàìwò wá yarí pé ah, láéláé wọ́n ṣe fẹ́ yin bàbá àwọn balẹ̀. Bẹ́ẹ̀ ni irú tẹ́ ń jà sí, ó túmọ̀ sí pé ẹ̀gbọ́n Yorùbá, àìgbọ́ Yorùbá. Tó olóyè Sunday Igboho, tẹ́ ẹ̀ bá fẹ́ rí pípọ́n ojú Aláàfin, ẹ má jẹ́ wọn ó kì í lórí kì í yẹn mọ́ o. Bó ṣe kán máa kì í nú yàrá yín, ẹ má jẹ́ wọn ó kì í ibi tí wọ́n ti máa fi fídíò gbé mọ́, kó má sọ yín dọ̀tá Aláàfin o. Ìmọ̀ràn tèmi nu. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ lónìí lórí ọ̀rọ̀ yẹn. Eléyìí tó tún ṣe kókó pàtàkì jù tí mo fẹ́ mú wá lẹ́lẹ́kejì, òun ni ọ̀rọ̀ ètò ààbò. Eléyìí tó jẹ èmi lógún gidi gan, ó jẹ mí lógún gan. Ní àìpẹ́ yìí, a rí àwọn nǹkan tí àwọn agbésùmọ̀mí ń dánwò nílọrin. A wá rí nǹkan tí ń ṣẹlẹ̀ nílùú Ìlọrin gangan gangan nípa arábìnrin kan tí wọ́n ní bóyá dementia ló ń dà láàmú ní, I don't know, tí wọ́n ní wọ́n lù pa.
Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run Ọba, gbogbo orú àwọn jungle justice yìí, tá a bá rírú èèyàn tí nǹkan bá ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á wójútùú sí i kó tó di pé àwọn èèyàn ó mọ take law into their hands. Ẹ jọ̀ọ́, eléyìí ó lè fa setback sí gbogbo rẹ̀ tó àti rìn bọ̀ látẹ̀yìn. Èmi ò sí Ìlọrin pé ara ilẹ̀ Haúsá ni mo sí Ìlọrin, bí ilẹ̀ Yorùbá ni mò ń ṣí mọ́ báyìí. Èmi ò sínú àwọn tí bá wọn ń ṣí mọ́lẹ̀ Haúsá. Ìlọrin, Yorùbá lónìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, anything jungle justice, ẹ má jẹ́ wáyé lórí ilẹ̀ Ìlọrin mọ́. Tí ẹni ẹ̀rọ bá wà tẹ́ kẹ́fìn kankan, kéèyàn mú Boko Haram báyìí àbẹ́ àwọn bandits tó gbé badá tó ti pa àyàn kalẹ̀, ẹ má ì ṣe nǹkan kan fún ẹ. Kàn make sure pé ọwọ́ ìjọba tó bá jẹ́ pé àárín ìlú lẹ ti mú, ṣùgbọ́n lè tọwọ́ bá tẹ̀ nínú igbó pẹ̀lú yín, ẹ lè pọ̀ kẹ́rẹ́ lára rẹ̀. Èmi ò ní ìyẹn, ò ní kinní kan nú. Tẹ́ ẹ bá pọ̀ kẹ́rẹ́ lára rẹ̀, kò tí ì sábúrú bọ̀ títà. Ẹ fà lé ìjọba lọ́wọ́, ẹ jẹ́ kí ìjọba ó rí, kí wọ́n sì rí details pé lóòótọ́ bandit ni, because it is very wrong kẹ́kàn dédé mú yàn tẹ́ ẹ̀ ṣèwádìí dáadáa lórí ẹ̀ kẹ́dẹ̀ lúpa. Torí ẹ̀ ló jẹ́ kí n ní kí n máa chip in ọ̀rọ̀ tí mo dọ́gbọ́n sọ yìí. Ó ń ṣẹlẹ̀ káàkiri tá a ti rí àwọn èèyàn tá ti ṣe pupa bẹ́ẹ̀ láì ní ìdí. Kọ́lọ́ ọba tó láyé kó mọ̀jà bá wọn kúkú àìtọ́jọ́. Kọ́lọ́ ń ṣàánú wa. Ẹ̀yin ènìyàn mi, àní rí jù báyìí lọ. Èmi náà ní tiyín tòótọ́, bàbá àṣà, títí tá tún fún wọn fi mú àkọ́tún ètò míì wá lálẹ́ ìní pẹ̀lú àdéhùn tá a ti ṣe tá à ń bá bọ̀, iṣẹ́ tá à ń ṣe onígbọ̀wọ́ rẹ̀, bàbá wa Samuel láti New Jersey. Iṣẹ́ yẹn continue lálẹ́ ìní lágbára lọ́wọ́ Ọlọ́run. Lábala tẹ́ ti máa jẹ béèrè, tá ti máa béèrè, tẹ́ ti máa jẹ, tá sì máa fún yín lówó yín lójú ẹsẹ̀ tí ò ní díjọ́ kejì. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ tẹ́ ti jẹ́, ẹ̀ máa bá wa ṣàdúrà fún bàbá wa Samuel láti New Jersey. Owó tí wọ́n kó fún wa, ọ̀sẹ̀ tí ń bọ̀, ọ̀sẹ̀ sọ̀sẹ̀ tí ń bọ̀ ni ó tán. Márùn márùn ni a ti ṣe ọ̀sẹ̀ 3 lọ. Ọ̀sẹ̀ kan, èèyàn kan péré la rí fún. So fún ẹ̀yin wọn tó bá wá nífẹ̀ẹ́ sí láti ràn wá lọ́wọ́ lórí ètò yẹn, àyè wà káwọn náà bá wa dá sí, torí owó tí bàbá yẹn gbé kalẹ̀, owó yẹn ti fẹ́ lapse by next week. Lágbára Ọlọ́run, yóò lapse, ṣùgbọ́n abẹ Ọlọ́run pé kọ́lọ́ ọba láàánú kó bá àbúrò tùnú sọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa lọ́kàn tí wọ́n fi rántí àti torí mo rí pé àwọn èèyàn ti ń kọ́ ọmọ fún kinní yẹn gan, wọ́n dẹ̀ ń pè wá fún ní gbogbo ìgbà. Àwa náà dẹ̀ ń prepare yín. Wọ́n ní ká má fún yín ní question tó le, torí wọ́n máa fẹ́ fi ṣàánú yín ni, wọ́n fẹ́ fi ṣàánú wa, sorry, wọ́n fẹ́ fi ṣàánú gbogbo wa, torí tó bá ti ṣàánú yín, wọ́n ṣàánú èmi náà. Bẹ́ẹ̀ ni, lágbára lọ́wọ́ Ọlọ́run bá Ọlọ́run dẹ̀ fún wa ṣe, àní gbèrè tìjú. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Gbogbo àìlágbọ́yé tí ń ṣẹlẹ̀, Ọlọ́run bá bá pẹ̀tù sí ẹni tí bá ń bínú lọ́kàn. Tètè mi nu kò ní jù bẹ́ẹ̀ lọ. Èmi tí yín tòótọ́, bàbá àṣà.